Màmá wa ọlọ́jọ́ ìbí, Mrs Ọmọ́wùnmí Olúbùnmi Àjàyí JP, aya Oyèníyì, congratulations.
Àpà ọlọ́jọ́ ìbí, mùkúlò mú kẹ̀kẹ́.
Mùkúlò mú kẹ̀kẹ́.
Mùkúlò mú kẹ̀kẹ́.
Mùkúlò mú kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ni, ọlọ́jọ́ ìbí, ẹ̀ máa mọ̀kúlùmù kẹ̀kẹ́ torí pé òní ọjọ́ 16 oṣù kẹfà ọdún tí a wà yìí lọ́jọ́ ìbí yín. We celebrate you, ma. Happy birthday, long life and prosperity. Pẹ́pẹ́pẹ́ báyìí lòún ṣe ń lé arọ́, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ dàgbà bí ara òrọ̀. Ọwọ́ yín tó ṣẹ́gun sí ni kó jẹ́ ọbẹ̀ rẹ̀. Ẹ̀yin lẹ́ ó jèrè gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bí lágbára Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, àmín lórúkọ Jésù. Aya Oyèníyì ọlọ́jọ́ ìbí, ó yá, ẹ̀jẹ̀ ń kì í délé kórí owú. Ẹ̀yin lọ́mọ àkìtìkorí nílùú Òde Òmù, ọmọ oyè lẹ́jìgbò, ọmọ oyè lẹ́jìgbò kòró, ọmọ àjọgbẹ̀rú má jógbẹ̀kọ, torí ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìyàn, ọmọ ọ̀sùnmọ̀wẹ̀ inú ń bẹ́yẹ oko, ọmọ ọ̀kọ̀ọ̀kan là á hèrà, èèyàn tó he méjì ló ṣòjóró, ọmọ láàrẹ́ kan láàrẹ́ kan tó lòun ó jèlùbọ́, ta ni ó fún láàrẹ́ kan lọ́kà jẹ́, ọmọ òfọmọfọ́kọ tó ń ti kíní díẹ̀, ọmọ ọ̀nà òfun ògbégungun ẹja má gbé mi. Mrs Ọmọwùmí Olúbùnmi Àjàyí Oyèníyì JP, olórí wa ní Èkìtì, ẹ kú oríire ọjọ́ ìbí o. Ìgbà ọdún ọdún kan ni. Mo dúpẹ́ Olúwa Oyèníyì last born ló ń kí yín lórúkọ gbogbo àwọn ọmọ.
Congratulations.
Ẹ̀mí àṣekúpọ̀ ọdún láyé o.